ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم من النار، آمين. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, alhamdulillah. Atọrọ ìkẹ́, atọrọ ìkẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àti àwọn ará ilé rẹ̀, àti àwọn sàhábà rẹ̀, àti gbogbo àwa tá ń gbìyànjú náà lójú ọ̀nà Ànábì sallallahu alaihi wasallam títí di ọjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Ẹ̀yọ́ mẹ̀yà mi nínú ẹ̀sìn Islam, lára tí Ọlọ́run Ọba àlékẹ́ ọlá tó fi ṣàánú wa gẹ́gẹ́ bí Mùsùlùmí, òun náà ni pọ́lọ́run Ọba àlékẹ́ ọlá ó fi àánú Islam ó fi ṣàánú wa. Nítorí pé ta ní nínú ìnígbàgbọ́ wa náà ni wípé tó sì rinlẹ̀ níwájú Ọlọ́run Ọba bẹ́ẹ̀, òun náà ni pọ́lọ́run Ọba àlékẹ́ ọlá ẹ̀sìn kan tí ó jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba, òun náà ni ẹ̀sìn Islam. Ọlọ́run Ọba àlékẹ́ ọlá fi sọ fún wa nínú Quran, Bismillahir Rahmanir Rahim. Ọlọ́run Ọba àlékẹ́ ọlá ní inna dina inda Allahi al-Islam. Ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn tí Ọlọ́run Ọba àlékẹ́ ọlá ó tẹ́wọ́gbà nígbàtá tá bá déwájú Ọlọ́run Ọba, òun náà lẹ̀sìn Islam. Wa man yabtaghi ghayra al-islami dinan falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Ẹni tó bá mú nǹkan míì lẹ́sìn yàtọ̀ sẹ́sìn Islam tá wà lórí èyí, Ọlọ́run Ọba àlékẹ́ ọlá ní irú nǹkan tó gbé déwájú Ọlọ́run Ọba ní Ọlọ́run nígbà lọ́wọ́ rẹ̀. Tó bá dójọ́ gbé alkiyama, nínú àwọn ẹni òfò níwú ẹni bẹ́ẹ̀ wà, kọ́lọ́n kó má kàwá kúnnú wọn. Bọ́lọ́n ṣe wá fẹ́sìn Islam ṣàánú wa yìí, kì wá sí bọ́lọ́run Ọba àlékẹ́ ọlá kan ṣe wá ní mùsùlùmí lásán. Ọlọ́run Ọba àlékẹ́ ọlá gbé àwọn òfin kalẹ̀ léyìí tá gbọ́dọ̀ tẹ̀lé. Láti tẹ̀lé òfin yìí lọ́lọ́run Ọba àlékẹ́ ọlá fi wá rán àwọn òjíṣẹ́ lọ́lọ́kan ọ̀jọ̀kan sáwọn ìjọ tó ti wá síwájú àwa táwa ń jẹ́ ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì Adam ó wáyé ó lọ, Ànábì Nuh ó wáyé ó lọ, Ànábì Ibrahim ó wáyé ó lọ, Ànábì Musa ó wáyé ó lọ, títí tó fi dórí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Nǹkan ẹyọ kan tọ́lọ́run Ọba àlékẹ́ ọlá wá fi rán gbogbo wọn, òun náà ni Islam. Ní tọ́lọ́run Ọba àlékẹ́ ọlá sọ pé kán polongo fún gbogbo àwọn èèyàn wa nù ní. So àwọn nǹkan wá pọ̀ táwọn ànábì yìí ṣe tó jọ wípé táwa náà ṣe lónìí yìí, tá bá bẹ̀rẹ̀ sí máa tú yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan, a máa bá ń bẹ̀ pé yín táwọn náà mú alátọ̀dọ̀ Ọlọ́run Ọba àlékẹ́ ọlá, òun náà ní táwa ṣe. Kútùbà wa lọ́sàn tòní, pẹ̀lú yọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run Ọba, a máa gbé yẹ̀wò ìgbésí ayé bí ànábì mẹ́ta kan náà àwọn ànábì Ọlọ́run Ọba àti ń táwa náà wá ń ṣe láyé lónìí, tó jọ wípé Ọlọ́run Ọba àlékẹ́ ọlá fi ṣe súnnà fún wa látọ̀dọ̀ àwọn tí wọ́n ti lọ nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run Ọba nù. Abẹ́ Ọlọ́run Ọba àlékẹ́ ọlá kó mọ́sà jẹ́ kó ṣe wá láǹfààní. Àkọ́kọ́ ń bẹ̀, òun náà ní tá bá wo ìgbésí ayé ànábì Musa alayhi salatu wassalam láwọn ààyè tó pọ̀ nínú Qur'an, òun lọ́lọ́run Ọba àlékẹ́ ọlá ti sọ̀rọ̀ ànábì Musa fún wa. Débi wípé iye ìgbà tọ́lọ́run Ọba àlékẹ́ ọlá dákọ̀ ànábì Musa nínú Qur'an pẹ̀lú gbólóhùn orúkọ rẹ̀ Musa, ó kọjá iye ìgbà tọ́lọ́run bá dákọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pẹ̀lú gbólóhùn orúkọ ànábì pé Muhammad. Tá bá ní ká máa ka bí tí Muhammad wà nínú Qur'an, ní orí bá fẹ́ kà ju bí mẹ́rin sí márùn lọ. Àmọ́ tá bá ní ká máa ka bí tí Musa, Musa, Musa tó wà nínú Qur'an, á rí pé ọ̀nà tó pọ̀ iná ló wà nínú Qur'an. Sọlọ́run Ọba àlékẹ́ ọlá ṣe léyìí fún wa láti fi lè kẹ́kọ̀ọ́ nínú ìgbésí ayé àwọn ànábì Ọlọ́run Ọba yìí ni. Tá bá wọnú Suratu Qasas, Níbi tọ́lọ́run Ọba àlékẹ́ ọlá tí ń sọ̀rọ̀ fún wa nípa ìgbésí ayé Ànábì Mùsá, Ọlọ́run Ọba àlékẹ́ ọlá ní natlu alayka min naba'i Musa wa Fir'auna bil haqqi liqawmin yu'minun. Ọlọ́run Ọba àlékẹ́ ọlá ní Ànábì sallallahu alayhi wa sallam, àwọn Ọlọ́run Ọba àlékẹ́ ọlá àáfin ṣe ìrántí fún ọ, bẹ́ẹ̀ náà láàfin ṣe ìrántí fún àwọn tí wọ́n ń tẹ̀lé rẹ̀ Ànábì, là ń kà fún yín nínú àpèjúwe tí ń bẹ láàrin ìgbésí ayé tí Musa lò, nílò ìgbésí ayé póhun lò ìgbésí ayé gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run Ọba, àti ìsẹ̀mí rẹ̀ tó lò pẹ̀lú Fìràúnà. Ọlọ́run wa ní kò sẹ́nì kankan tí ó ka ìtàn yìí tí ó wá gbà pé bẹ́ẹ̀ náà ló ṣe ṣẹlẹ̀, àfẹni tó wá sọ pé nítòótọ́ ló nígbàgbọ́ nínú Ọlọ́run Ọba àlékè ọlá. Láláì ní wá lọ àsìkò wa púpọ̀ jù, ọ̀pọ̀lọpọ̀ wa náà ni wọ́n tán bá pè wá síwájú pé ọyá wá sọ tó ṣẹlẹ̀ láàrin Musa àti Fìràún, ọ̀pọ̀lọpọ̀ wa náà láàlè sọ pé báyìí ni tó ṣẹlẹ̀, báyìí ni tó ṣẹlẹ̀, báyìí ni tó ṣẹlẹ̀. Sọlọ́run Ọba àlékè ọlá ó ṣe Fìràún lẹ́ni tí jẹ́ wípé Ọlọ́run Ọba àlékè ọlá sọlá fún, ó jẹ́ ni tí táwọn èèyàn máa ń bẹ̀rù, ó jẹ́ ni táwọn èèyàn máa ń páyà látàrí agbára tọ́lọ́run Ọba àlékè ọlá gbélé lọ́wọ́. Àmọ́ ńgbà tọ́lọ́run Ọba àlékè ọlá tí ó ṣe tán tí ó fi hàn Fìràún bó ṣe máa, Ọlọ́run Ọba àlékè ọlá gbé ẹnìkan dìde tí ṣe Musa alayhi salam, lẹ́ni tó jọ pé òun náà ni ó da ọlá Fìràún ni ó da ojú rẹ̀ bolẹ̀. Àwọn tí wọ́n wá ń dá ifá fún Fìràún, wọ́n ti jẹ́ pé nínú ìlú tó wà yìí náà ni wọ́n ti bí ọmọ kan tó jọ wípé ọmọ náà ni ó padà da ojú ọlá rẹ̀ bolẹ̀. Fìràún wá pàṣẹ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ogun rẹ̀ yẹ́yẹ́ pé ká máa wọnú ojú ilé kọ̀ọ̀kan káàkiri, ibi tán bá ti bímọ tuntun ká máa pa àwọn ọmọ nì. Ọlọ́run Ọba àlékè láfi sọ wípé inna Fir'auna ala fil ardi wa ja'ala ahlaha shiya'an yastad'ifu ta'ifatan minhum yudhabbihu abna'ahum wa yastahyuna nisa'ahum. Ọlọ́run ní nínú tí Fìràúnà fi balẹ̀ jẹ́ ni wípé àwọn ọmọ tí wọ́n ń bí láyé lọ́jọ́ náà lọ́hùn lásìkò rẹ̀, wọ́n máa dú wọn, wọ́n máa pa wọn, àwọn obìnrin wọn, wọ́n máa ṣe wọ́n báṣubàṣu. Lára ìbalẹ̀ jẹ́ tí Fìràúnà tó balẹ̀ jẹ́ òun leléyìí. Àmọ́ gbà tọ́lọ́run Ọba àlékè ọlá tí ó kó ànábì Mùsá yọ, nígbàtí ya ànábì Mùsá bí ànábì Mùsá, Ọlọ́run Ọba àlékè ọlá pàṣẹ fún ya ànábì Mùsá wípé kó gbé ọmọ rẹ̀ ń kó gbé sínú àpótí, kó wá gbápótí ní kó gbé sínú odò. Ànábì Mùsá, ìyá ànábì Mùsá sì tẹ̀lé àṣẹ tọ́lọ́run Ọba àlékè ọlá tó pa á. Ọlọ́run Ọba àlékè ọlá ní kó ṣe bẹ́ẹ̀, wala takhafi wala tahzani inna radduhu ilayki wa ja'iluhu minal mursalin. Ọlọ́run Ọba àlékè ọlá ní ìrẹ́ ìyá ànábì Mùsá mọ́ payá yín tá ní kó ṣe iná ní kó ṣe. Àmọ́ ọmọ tó fẹ́ gbé sínú odò yìí, tó ti gbé sínú àpótí tó fẹ́ gbé sínú odò yìí, àwọn Ọlọ́run Ọba àlékè ọlá dá padà fún ọ, á sì ṣe lọ́kan nínú àwọn òjíṣẹ́ àwọn Ọlọ́run Ọba. Nígbà tí ó ṣe sáà, ọmọ tí ànábì Mùsá tó gbé sínú àpótí tó gbé sínú odò, ẹ̀yìnkùlé Fìràwọ́nà náà ni odò ń san àpótí òun dé, ibẹ̀ náà ni wọ́n ti gbé. Fìràwọ́nà tí wọ́n ń wá pé ọmọ tán ní yóò pọ̀ láàrùn òun fẹ́ pa nì, òun náà ló wá rí ànábì Mùsá alayhi salatu wassalam, òun náà ló wá rí dàgbà. Ló fi jẹ́ wípé Ọlọ́run Ọba àlékẹ́ ọlá bí ṣe máa ń ṣe iṣẹ́ rẹ̀, ọ̀nà àrà lọ́lọ́run máa ń gbé iṣẹ́ rẹ̀ gbà. Ìdíyàn máa rò pé ó jìnà síyàn, èèyàn ní màpó súnmọ́yàn. Débi wípé ìyàwó Fìràwọ́nà tó ń sọ fún ọkọ rẹ̀ wípé la taqtuluhu asa an yanfa'ana aw nattakhidahu walada. Ìyàwó Fìràwọ́nà máa pé ọkọ òun máa ń pa àwọn ọmọ kéékèèké nítorí nígbà tí sọ fún pé yóò ṣẹlẹ̀. Ó sì pẹ̀tù sọ́kàn rẹ̀ lọ́kàn pé ẹ má pa eléyìí o, asa an yanfa'ana, ó súnmọ́ kọmọ yìí kó ṣàǹfààní kan fún wa, àwọn òkú nìkan tẹ́lẹ̀ náà. Aw nattakhidahu walada, àbí káwa náà ká mú gẹ́gẹ́ bí ọmọ wa pé ọmọ wa náà lélẹ́yìí. Ọlọ́run ní wa hum la yash'urun, wọn ò sì mọ̀ tọ́lọ́run Ọba àlékẹ́ ọlá ti pa léṣe kalẹ̀ fún ọmọ tán gbè ní. So àánú Ọlọ́run Ọba, ẹni tọ́lọ́run Ọba àlékẹ́ ọlá bá fẹ́ dáàbòbò, kí wọ́n ṣe sùtásì jù bẹ́ẹ̀ lọ, kí wọ́n pètè pè lórí rẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ìsọ Ọlọ́run sì máa bẹ lórí rẹ̀. Náà l'Ànábì sallallahu alaihi wasallam ní sọ fún Abdullahi ibn Mas'ud radiyallahu anhu lọ́jọ́ kìíní àná wípé la'in ijtama'atil qawm ala an yadurruka bi shay'in lam yadurruka illa bi shay'in qad katabahu Allahu alayk. Ànábì ní rẹ̀ Abdullahi ibn Mas'ud, tí àwọn ènìyàn Abdullahi ibn Abbas, náà Abdullahi ibn Abbas l'Ànábì ń sọ fún wípé Abdullahi ibn Abbas radiyallahu anhuma, pé táwọn èèyàn bá lọ pètè pèrò lórí rẹ̀ àtàwọn èèyàn ní àtàwọn àlùjànnú tó wá kójọpọ̀ báwọn fẹ́ fara ní ọ, Ànábì ní lam yadurruka illa bi shay'in qad katabahu Allahu alayk, wọn ò lè fi níra kankan kan ọ́ àfi tọ́lọ́wọ́n bá àlejò ọlá bá ti kọ pé yóò dọ́dọ̀ rẹ nínú ìnira.
So Fìràún wá rí ànábì Musa, ó dàgbà lábẹ́ Fìràún. Ọlọ́run wá gbé Fìràún, ó gbé ànábì Musa dìde lójíṣẹ́. Ànábì Musa wá ń sọ fún Fìràún náà wípé kó máa jọ́sìn fọ́lọ́run ọba àlékẹ́ ọlá nìkan ṣoṣo. Fìràún wá ń wò pé ká máa jọ́sìn fọ́lọ́run ọba àlékẹ́ ọlá nìkan ṣoṣo, ọ̀dọ̀ mi ló sì ti dàgbà. Alam nurabbika fina walidan wa labithta fina min umrika sinina. Pé Musa, so ti gbàgbé ni pé àwa tá rẹ̀ ọ́ dàgbà, wá tá tọ́ láti kékeré náà tó fi débi tó dé yìí náà lélẹ́yìí. Wa fa'alta fa'alataka allati fa'alta wa anta minal kafirin. Fìràún náà sọ bá Ànábì Mùsá pé àbó tún gbàgbé pé ó tún ti ṣe nǹkan lọ́jọ́ kìíní àná, ẹni tó sọ tó pàájọ́ kìíní àná tó ló sì sípá ni, ìwọ náà wà lára wa, gbogbo wa náà bákan náà ni wá. Ànábì Mùsá sí ń dá Fìràún náà lóhùn wípé fa'altuha idhan wa ana mina ddallin fafarartu minkum lamma khiftukum fawahaba li rabbi hukman wa ja'alani minal mursalin. Ànábì Mùsá ní gbogbo tí mo ti ṣe sẹ́yìn ni mo ṣe nígbà tẹ́mi ò mọ̀ kankan náà ni, àmọ́ Ọlọ́run ọba mi ti ṣàánú mi, ó sì ti kà mí kúnnú àwọn tó rán níṣẹ́. Nígbàtá náà Mùsá tó sọ gbogbo tọ́lọ́run ní kó sọ fún Fìràún náà, gbogbo àmì tọ́lọ́run ní kó fi hàn Fìràún, tánàbí Mùsá fi hàn án, Fìràún náà tẹ̀lé ànábì Mùsá lórí tọ́lọ́run fi hàn. Ó tún wá sàlékún ìbàjẹ́ tó wà lọ́wọ́ rẹ̀, Fìràún náà tún wá sàlékún rẹ̀ látàrí pé wọ́n ń fi ara ní àwọn ọmọ Banu Israel. Ó tún fẹ́ máa fara ní ànábì Mùsá alayhi salatu wassalam náà. Ó wá mú nira àwọn débi wípé Fìràún náà wá tẹ̀lé ànábì Mùsá àtàwọn Banu Israel, ó tẹ̀lé wọn lẹ́ni tó fẹ́ ṣe kíni, lẹ́ni tó fẹ́ pa gbogbo wọn. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó wá la ànábì Mùsá, ó sì la àwọn Banu Israel, ó là wọn kúrò lọ́wọ́ Fìràún. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó wá tẹ Fìràún àtàwọn ọmọ ogun rẹ̀, ó tẹ̀ wọ́n rì sínú odò. Gbogbo wọn pátápátá ni wọ́n pa wọn. Ìtàn tá pa fúnra wa yìí, táwa náà mọ ìbẹ̀rẹ̀ rẹ̀, tá mọ ìparí rẹ̀, tọ́lọ́run ọba àlékẹ́ ọlá ròyìn fún wa nínú Kùránì yìí, ó níbì kan tá fẹ́ so kọ́ ò ká mú lọ́wọ́ bá ní. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn ànábì Ọlọ́run ọba tátún rẹ̀ kọ́kọ́ nínú ìgbésí ayé wọn, òun náà ni Nabiyullahi Nuh alayhi salatu wassalam. Ànábì Nuh tí gbogbo ata máa ní ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá wọn. Nígbà tọ́lọ́run ọba àlékẹ́ ọlá gbé wọn dìde lójíṣẹ́, Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní walaqad arsalna Nuhan ila qawmihi falabitha fihim alfa sanatin illa khamsina ama. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní pàápàá Ọlọ́run ọba àlékẹ́ ọlá la gbé Núhù dìde lójíṣẹ́ fáwọn ìjọ rẹ̀. Ọlọ́run wá ní nínú Kùránì, Núhù ó lò 950 years tí fi ń pe àwọn èèyàn rẹ̀ sójú ọ̀nà tọ́lọ́run ọba. Ẹ wò bọ́dún náà, ẹ wò bó ṣe gùn tó. Ẹ wò bọ́dún bó ṣe ṣe kíni, bó ṣe gùn tó. Nínú ilé ayé tá wà lónìí, èmi ò wípa lè rẹ́nì kankan tó sí ó jẹ́ pé tá sọ pé kí lọmọdún rẹ̀ tí ó pé bóyá bí 200 years, ní òbí pa lè rí láyé yìí lásìkò tá wà yìí. Bọ̀ ó súnmọ́ ká tún rẹ́ni tó jẹ́ 90, ó súnmọ́ tá bá wà dáadáa ká tún rẹ́ni tó jẹ́ 100 àbí 100 and kìíní kan. Àmọ́ àlè rẹ́ni tó jẹ́ 200 years. Ànábì Nuhu wá lò 950 years pẹ̀lú àwọn èèyàn rẹ̀ tí fi ń pè wọ́n sójú ọ̀nà Ọlọ́run bá pé ẹ ṣe tọ́lọ́run, ẹ má jọ́sìn fún kàmí àtọ̀sọ́lọ́run ọba. Kò wá sẹ́nì kankan tó tẹ̀lé, kò sẹ́ni tó gba mẹ́sẹ̀jì rẹ̀. Níbẹ̀ náà àfáà tó sọ pé ní gbogbo ọdún tánàbì Nuhu fi pe àwọn èèyàn rẹ̀ sójú ọ̀nà tọ́lọ́run ọba yìí, àwọn tí wọ́n tẹ̀lé lórí tí ń wì ní wọn ò ju bóyá bí 40 lọ, tàbí wọ́n tún kéré sí nọ́mbà wọn gan. Nígbà tọ́lọ́run ọba àlékè ọlá tó ṣe tán tí ó gbèsè rẹ̀ dé, Ọlọ́run ọba àlékè ọlá pa àwọn ìjọ ànábì Núhù láwọn tí wọ́n jẹ́ kèfèrí nínú wọn, Ọlọ́run ọba àlékè ọlá pa wọ́n rẹ́ pẹ̀lú omi tùfáàn. Omi ń sẹ́ yọ láti ilẹ̀ẹ́lẹ̀, omi ń dá látòkè láti sánmà, Ọlọ́run ọba àlékè ọlá fi pa ogun wọn rẹ́. Àmọ́ síwájú ká tó parí, Ọlọ́run ọba àlékè ọlá ti pàṣẹ fún ànábì Núhù wípé ànábì Núhù kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lórí ọkọ̀ ojú omi. Orí ọkọ̀ ojú omi wọn ni ànábì Núhù ló wọ̀, òun àtàwọn tí wọ́n nígbàgbọ́ nínú rẹ̀ àti àwọn ẹranko tọ́lọ́run ọba àlékè ọlá pa ànábì Núhù láṣẹ pé kó mú, kó fi wọ́n sínú ọkọ̀ ojú omi ní lákọ àti lábo. So Ọlọ́run ọba àlékè ọlá sọ ọ̀rọ̀ ilé yìí, ó ń bẹ nínú Kùránì bákan náà tọ́lọ́run ọba àlékè ọlá sọ fún wa. Àbá ní ká máa kà wọ́n áyà àwọn ilé ọkọ̀ ká máa tún fún wa, àmọ́ níbi tá a fẹ́ so kọ́, a sì fẹ́ gbára wa lásìkò púpọ̀. Nígbà tí ṣẹlẹ̀ yìí wá ṣẹlẹ̀, Ọlọ́run ọba àlékè ọlá wá sọ pé ọkọ̀ ojú omi ànábì Núhù tó gùn àtàwọn èèyàn rẹ̀ àtàwọn tó jẹ́ wà nínú ọkọ̀ ojú omi náà, Ọlọ́run ọba àlékè ọlá ní waqila ya ardu bla'i ma'aki wa ya sama'u aqli'i wa ghidal ma' wa qudiya al-amru wastawat 'ala al-judi Wa qila bu'dan lil qawmi adh-dhalimin. Ọlọ́run bá alékẹ́ ọlá ní Ànábì Nuhu àtàwọn èèyàn rẹ̀ yìí, nígbà tí wọ́n wọnú ọkọ̀ ojú omi tán, nígbàtá Ànábì Nuhu tó wọnú ọkọ̀ ojú omi tán pẹ̀lú àwọn èèyàn rẹ̀, àwọn tọ́lọ́run bá alékẹ́ ọlá pàṣẹ wípé wọ́n parẹ́ nínú omi náà, wọ́n parẹ́. Débi pé ọmọ Ànábì Nuhu òun gangan fúnra rẹ̀ kò là kúrò níbi ìyà Ọlọ́run ọba ní, torí kò sínú àwọn tán nígbàgbọ́ pẹ̀lú bàbá rẹ̀, òun náà parẹ́. Ọlọ́run wá ní wàkúdí al-amr, nítọ́lọ́run ọba àlékí ọlá ní yóò ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀. Wastawat ala al-judi, ọkọ̀ ojú omi Ànábì Nuh alayhi salatu wassalam tọ́lọ́run ọba àlékí ọlá fi là Ànábì Nuh àtàwọn tí wọ́n nígbàgbọ́ nínú rẹ̀. Ọlọ́run ní wastawat ala al-judi, ọkọ̀ ojú omi náà ó wá fi etí gún ibi àpáta kan tí wọ́n ń pè ní àpáta Jùdí. Ibẹ̀ ni ọkọ̀ ojú omi Ànábì Nuh, ibẹ̀ ni ká sọ pé ibẹ̀ ló balẹ̀ sí. Ibẹ̀ ìgbà tí omi ó bẹ̀rẹ̀ sí sẹ́yọ, tí pa ní wọn látọ̀dọ̀ Ọlọ́run ọba tó bẹ̀rẹ̀ sí dé, tí ọkọ̀ ojú omi Ànábì Nuh lọ, ibi tó gúnrí sí ibẹ̀ ni Jùdí. So Ànábì Nuh wá bọ́lẹ̀, wọn àtàwọn èèyàn rẹ̀. Kí wá ní ta fẹ́ mú nínú ìtàn Ànábì Ọlọ́run ọba méjì tá a kà fúnra wa yìí? Òun náà wá ní pígbà tọ́lọ́run ọba wa subhanahu wa ta'ala tó wá rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó rán gẹ́gẹ́ bí òjíṣẹ́. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì wá dé Madina, Ànábì wá rí tí àwọn tí wọ́n wà ní Madina lọ́jọ́ náà lọ́hùn, láwọn tí wọ́n jẹ́ Yehudi. Ànábì wá rí pé ọjọ́ kan ń bẹ nínú àwọn ọjọ́ tí wọ́n máa ń ṣe ọdún. Nínú ọjọ́ náà wọ́n máa ń yọ̀, wọ́n máa ń ṣe oríṣiríṣi nǹkan gẹ́gẹ́ bí pé wọ́n ń ṣe ọdún ni. Ànábì wá ní pé à, kí ni in tí ń ṣẹlẹ̀ tó jẹ́ pé gbogbo yín ẹ̀ ń dunnú, ẹ̀ ń yọ̀ lẹ́yìn tẹ́ jẹ́ Yẹ̀húdí, tẹ́ dunnú tẹ́ yọ̀, kí ni tó ṣẹlẹ̀ lọ́jọ́ òní tẹ́ fi ṣe tẹ́ ṣe yìí? Wọ́n wá ń sọ bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wípé hadha al-yawmu alladhi dhahara fihi Musa ala Fir'aun. Yàrí Ànábì, ọjọ́ tó rí wa tá ń dunnú tá ń yọ̀ níbẹ̀ yìí, òun náà ni ọjọ́ tọ́lọ́run ọba àlékè ọlá tó gbé Musa, tó gbé lékè Fir'aun la'natullahi alayhi. Ọjọ́ yìí òun lọ́jọ́ tọ́lọ́run ọba àlékè ọlá tó gbé Musa, tó gbé lékè Fir'aun. Gbàdó ìjẹ́ pé Musa làwa ń tẹ̀lé, làwa fi ń dúpẹ́, làwa fi ń yọ̀ lọ́jọ́ òní pé a ti mú ọjọ́ òní o gẹ́gẹ́ bí ọjọ́ ọdún tiwa. Ànábì sallallahu alayhi wa sallam ó wá sọ fún àwọn sọ̀hábà rẹ̀ wípé à, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọlẹ́yìn tèmi, tó jọ wípé ẹ̀yin tẹ̀lé mi pẹ̀lú tọ́lọ́run ọba àlékè ọlá fi lé mi lọ́wọ́, tọ́lọ́run ọba àlékè ọlá fi rán mi níṣẹ́, ọjọ́ táwọn eléyìí tí wọ́n fi ń ṣe àjọ̀dún yìí, tá ń ṣe pé ọjọ́ ọdún làwọn wà yìí, ọjọ́ yìí àwa ó máa gbàwẹ̀ lọ́jọ́ yìí, nítorí wípé nahnu awla bi Musa minhum, àwa lẹ́tọ̀ọ́ sí ànábì Musa ju àwọn eléyìí lọ. So ọjọ́ yìí o, ọjọ́ táwọn máa fi gbàwẹ̀ ni. Ọjọ́ náà wá bọ́ sí ọjọ́ Àṣúrà tí ń ṣe ọjọ́ kẹwàá nínú oṣù Shahrullahi al-Muharram, léyìí tá wà nú èyí. Kìí sọ ní lọ́jọ́ kẹwàá o, òní ní ọjọ́ kẹsàn-án inú oṣù Muharram. Tá bá sì gbàgbé, ẹ̀rí bá ti ṣàlàyé lọ sẹ́yìn fún wa tẹ́lẹ̀ wípé oṣù Muharram yìí ó wà nínú àwọn oṣù abèwọ̀ mẹ́rẹ̀ẹ̀rin tọ́lọ́run ọba àlékẹ́ ọlá dákọ nínú Qur'an wípé inna iddata shuhuri inda Allahi 12 shahran fi kitabillahi yawma khalaqa as-samawati wal ard minha arba'atun hurum. Oṣù mẹ́rin kan bẹ nínú oṣù 12 ojú ọ̀run tó jẹ́ oṣù abèwọ̀. A sọ wípé nínú oṣù abèwọ̀ mẹ́rẹ̀ẹ̀rin yìí, mẹ́ta kan bẹ nínú rẹ̀ tó tó tẹ̀léra wọn. Mẹ́tẹ̀ẹ̀ta tó tó tẹ̀léra wọn, òun náà ni Dhul-Qa'dah, Dhul-Hijjah àti Muharram. Mẹ́tẹ̀ẹ̀ta yìí oṣù abèwọ̀ ni wọ́n. Ẹlẹ́ẹ̀kẹrin òun ni Rajab, tóun náà jẹ́ oṣù abèwọ̀. So àwọn oṣù abèwọ̀ yìí, àwọn oṣù tó jọ pé tíyàn bá ń ṣiṣẹ́ dáadáa nínú rẹ̀, Ọlọ́run ọba àlékẹ́ ọlá yóò tún fún yàn lẹ́san tó tún special yàtọ̀ sí àwọn oṣù yòókù ni. Bẹ́ẹ̀ náà ni tíyàn bá hùwà àìdá nínú rẹ̀, ní tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tí ó fi jẹ̀yàn yà nínú tó kọ kalẹ̀ fún yàn nínú àìdá náà, òun náà tó yàtọ̀ sí àwọn oṣù yòókù. So a wá rí wípé oore ló papọ̀ fún àwọn mùsùlùmí pẹ̀lú tánàbí sallallahu alaihi wasallam yìí tó sọ fún wa. Abẹ́ Ọlọ́run ọba àlékiọlá, gbogbo oníranran ìjọsìn tá ń ṣe síwájú Ọlọ́run ọba àlékiọlá, abẹ́ Allah subhanahu wa ta'ala kó má ṣàgbà lọ́wọ́ wa, kó má dàlú wa láyà.
Kó jẹ́ ká bá ju bá ṣe ń ṣe lọ níwájú Ọlọ́run ọba àlékẹ́lá tó bá di ọjọ́ gbèdé alkiyama. Aqulu ma tasma'un wa astaghfirullaha al-azima li wa lakum fastaghfiruhu innahu huwal ghafurur rahim. Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba, Alhamdulillah. Atọ̀rẹ̀ kí á ti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀. Gẹ́gẹ́ bá ṣe ń sọ lọ, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú hadith Abdullah ibn Abbas radiyallahu anhu, àwọn sọ fún àwọn sọ̀hábà lọ́jọ́ náà lọ́hùn wípé antum awla bi Musa minhum, ẹ̀yin yìí ẹ lẹ́tọ̀ọ́ sí Musa ju àwọn eléyìí lọ. Ànábì ní ìtẹ́yìn wa máa ṣe ní ọjọ́ yìí, òun náà ni wípé fasumuhu antum, ẹ̀yin ó máa gbàwẹ̀ lọ́jọ́ kẹwàá tí ń ṣe ọjọ́ kẹwàá inú oṣù Muharram, tí ń ṣe ọjọ́ Ashura. Bákan náà lànàbí sallallahu alaihi wasallam ló tún wá sọ nínú ẹgbà wá mi wípé tọ́lọ́wọ́n ọba àlékí ọlá nígbà táwọn sàhábà ń sọ fún Ànábì pé ọjọ́ tá a fi ń gbàwẹ̀ yìí tó jọ́jọ́ kẹwàá yìí, wọ́n ma ní ọjọ́ tí àwọn tí wọ́n jẹ́ Yẹ̀húdí tí wọ́n ma fi ń ṣe àjọ̀dún wọn, tó fi ń sọdún tí wọn. Ànábì sallallahu alaihi wasallam ó wá ń sọ fún àwọn tí wọ́n jẹ́ sàhábà lọ́jọ́ náà lọ́hùn wípé tóun Ànábì tọ́lọ́wọ́n ọba àlékí ọlá tó bá sọ̀hún di ọdún tí ń bọ̀ wá, la asumanna tasi'a, àwọn Ànábì òun ó gba àwẹ̀ ọjọ́ kẹsàn láti fi yapa àwọn tí wọ́n jẹ́ Yẹ̀húdí tó jẹ́ wípé ọjọ́ kẹwàá ní làwọn máa fi ṣe àjọ̀dún tí wọ́n. Àmọ́ Ọlọ́run ọba àlékí ọlá nínú àánú rẹ̀, nínú ọlá rẹ̀, Ànábì ò di ọdún tánàbì sọ yẹn tánàbì fi jáde láyé, tó túmọ̀ sí pé Ànábì ti gba àwẹ̀ ọjọ́ kẹwàá nínú oṣù Muharram tí ṣe ọjọ́ Ashura, Ànábì ti gbà á láwọn ọdún kan sẹ́yìn. Àmọ́ gbà tó wá di bí ọdún tí àwọn sàhábà wá ń sọ bá Ànábì pé àwọn ọdún ọjọ́ tá máa ń gbàwẹ̀ nínú rẹ̀ yìí, òun náà mọ̀ lọ́jọ́ táwọn Yẹ̀húdí táwọn náà máa ń ṣe kíni, táwọn náà máa ń ṣe àjọ̀dún tiwọn. Kọ́dà ń bẹnú àkọọ́lẹ̀ páwọn míì gan máa ń gbàwẹ̀ lọ́jọ́ òun gan nínú àwọn tó jáwọn Yẹ̀húdí. Ànábì wa ní àtọ́lọ́run bá wá ń sọ wa di ọdún tí ń bọ̀ o, àwọn ò wá gba àwẹ̀ ọjọ́ kẹsàn-án láti fi yapa àwọn Yẹ̀húdí lórí táwọn wà ní pé àwa máa ń gbọ́jọ́ kẹsàn-án àti máa ń gbọ́jọ́ kẹwàá. So nínú súnà Ànábì sallallahu alaihi wasallam, òun náà ni pé kéèyàn gbàwẹ̀ ní ọjọ́ kẹwàá inú oṣù Muharram tí ń ṣe ọ̀la ìjọ Sátọ̀dẹ̀. Nínú súnà náà ni bákan náà pé kéèyàn ṣe kíni, kéèyàn gba àwẹ̀ ọjọ́ kẹsàn-án nínú oṣù Muharram tí ń ṣe òní tàwa nù rẹ̀ yìí níjọ́ Friday. So ẹni tó bá jọ wípé òun ti tiẹ̀ kò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí fi ń gbọ́ kútùbà yìí, ó láǹfààní láti gbàwẹ̀ lọ́la, ó sì láǹfààní láti gbàwẹ̀ ní ọ̀túnla. Ọ̀la Sátọ̀dẹ̀ tí ń ṣe ọjọ́ kẹwàá, ọ̀túnla ọjọ́ Sunday tí ń ṣe ọjọ́ kọkànlá inú oṣù Muharram. So àwọn àfáà ṣàlàyé wípé ìgbà àwẹ̀ Muharram yìí, ìgbà àwẹ̀ Ashura yìí, ìpele mẹ́ta ló ní. Ìpele alákọ̀ọ́kọ́ òun ni wípé kéèyàn gba àwẹ̀ ọjọ́ kẹsàn-án, kó tún gba àwẹ̀ ọjọ́ kẹwàá, kó tún gba àwẹ̀ ọjọ́ kọkànlá. Eléyìí ni wọ́n sọ pé fi ń pé jù nínú ìpele àwẹ̀ tí ń bẹ nínú oṣù Muharram tàwà yìí. Ìpele ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé kéèyàn gba àwẹ̀ ọjọ́ kẹsàn-án tí ń ṣe àwẹ̀ tòní, kó tún wá gba àwẹ̀ ọjọ́ kẹwàá tí ń ṣe àwẹ̀ títọ̀la tó jẹ́ ọjọ́ Ashura gangan. Ẹni tó bá gbé léyìí, òun náà ṣe ní tẹ̀lé pẹ̀lú súnà Nabi sallallahu alaihi wasallam tánàbí ti sọ́kalẹ̀ nínú àsọ́ọ́lẹ̀ rẹ̀ pé láyín bá kí ìtú pé tó wà nábì tọ́lọ́wọ́ bá lékè ọlá tó bá sọ́wọ́n di ọdún tí ń bọ̀ lásùn mọ́nà tààsì àwọn ànábì òun ó gba àwẹ̀ ọjọ́ kẹsàn-án. Ìpele ẹlẹ́ẹ̀kẹta tó jọ pé òun ní ìfi ń kéré jù nínú ìpele ní, òun náà ni pé kéèyàn dá ọjọ́ kẹwàá ní, kéèyàn dá àgbà lóhun nìkan, téèyàn ò ní gba àwẹ̀ lẹ́yìn rẹ̀, tí yóò sì ní gba àwẹ̀ níwájú rẹ̀. Àwọn àfáà ṣàlàyé fún wa pé kò sí tó burú nínú èyí tí wọ́n bá mú nínú gbogbo eléyìí. Àmọ́ tá gbọ́dọ̀ mọ̀ náà ni wípé tòun tí bó ṣe rí yìí náà, gbígbàwẹ̀ lọ́jọ́ Àṣúrà kìí ṣe ọ̀ranyàn o, súnà ni. Ẹni tí ò bá gbà kò sẹ́sẹ̀ kankan lórí rẹ̀. Àmẹ́ni tó bá gbà, Ọlọ́run ọba àlékè ọlá yóò ṣe kíni, yóò san án lẹ́san àwẹ̀ tó gbà ní. Kí wá ní ẹ̀san àwẹ̀ fún ẹni tí ó bá ṣe kíni, fún ẹni tó bá gba àwẹ̀ ọjọ́ Àṣúrà? Anábì sallallahu alayhi wa sallam ń sọ fún wa nínú hadithi wípé siyamu Àṣúrà, siyamu yaumi Àṣúrà Kaffaratu sana. Ànábì ní ẹ̀rí gbígbàwẹ̀ ní ọjọ́ Àṣúrà, Ọlọ́run ọba àlékẹ́ ọlá yóò fi pa ẹ̀ṣẹ̀ ọdún tó wá sẹ́yìn, Ọlọ́run fi forí rẹ̀ jìyàn ni. Tànàbí àwọn ń rò, àwọn ní lọ́kàn àwọn lọ́dọ̀ Ọlọ́run ọba wípé Ọlọ́run ọba àlékẹ́ ọlá, ẹni tó bá gba àwẹ̀ Àṣúrà o, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ láwọn ọdún lọ́dún tó ti lọ sẹ́yìn, ọdún kan nínú ọdún tó lọ sẹ́yìn, Ọlọ́run ọba àlékẹ́ ọlá yóò ṣe kíni, yóò forí rẹ̀ jì. Àmọ́ àwọn ẹ̀ṣẹ̀ tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tí ó fi jì orí ẹni tí ó bá gba àwẹ̀ Àṣúrà ni, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ni, kìí ṣe àwọn ẹ̀ṣẹ̀ kàbáìr. Tó abẹ́ Ọlọ́run ọba àlékẹ́ ọlá, kọ́lọ́run kó má ṣe àṣẹ ní ọ̀rùn fún wa láti gbà àwẹ̀ ọjọ́ náà, kọ́lọ́run ọba àlékẹ́ ọlá kó sì ṣe kíni, kó san wá ní ẹ̀san rẹ̀. So nínú eléyìí iná látún fi mú ẹ̀kọ́ jáde fún wa pé gẹ́gẹ́ bí mùsùlùmí, Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó fún wa nígbà láyè láti ṣe àwọn iṣẹ́ àṣegbọrẹ láwọn èyí tó jọ wípé kìí ṣe kíni, kìí ṣe iṣẹ́ ọ̀ranyàn. Àwọn nǹkan tó jẹ́ ọ̀ranyàn tá gbọ́dọ̀ sí gẹ́gẹ́ bí mùsùlùmí níbi ọ̀rọ̀ àwẹ̀, òun náà ni pé ká ṣe kíni, ká gba àwẹ̀ inú Ramadan. Gẹ́gẹ́ bọ́nà ọba àlékẹ́ ọlá sọ pé yá ayyuhal ladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run ló wọ́n sáwẹ̀ Ramadan lọ́ranyàn fún wa, gẹ́gẹ́ Ọlọ́run ọba àlékẹ́ ọlá ṣe ti ṣe lọ́ranyàn fáwọn tán wá síwájú wa. Àmọ́ àwọn àwẹ̀ míì lẹ́yìn àwẹ̀ Ramadan kìí sọ̀ranyàn, àmẹ́ni tó bá gbà òun ó tún ní ládá níwájú Ọlọ́run ọba àlékẹ́ ọlá, ní ládá tó tóbi. Tó gbé lára tọ́lọ́run ọba àlékẹ́ ọlá máa nífẹ̀ẹ́ lọ́dọ̀ ẹrú, òun náà ni pé ẹrú ó máa súnmọ́ Ọlọ́run ọba àlékẹ́ ọlá pẹ̀lú àwọn nǹkan tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tó ṣe ní iṣẹ́ náfílà. Ẹni tí ń kírun wákàtí márùn-ún nísìnyí, ní tọ́lọ́run ọba àlékẹ́ ọlá fẹ́ lọ́dọ̀ rẹ̀ nínú ìjọsìn tọ́lọ́run ṣe lọ́ranyàn fún òun ló ti ṣe nì. Àmọ́ tó bá tún wá yan náfílà lẹ́yìn wákàtí márùn-ún tí ń kí ní, Ọlọ́run tún wá kọ kalẹ̀ fún gẹ́gẹ́ bí ládá wípé à ó tún ṣe iṣẹ́ àṣegbọ́ rẹ̀ níwájú Ọlọ́run ọba. So tí wọ́n bá gbààwẹ̀ níjọ́ Monday àti Thursday nínú súnà ni, àwọn oṣù ojú àwọn Muharram títí dé Dhul Hijjah, oṣù kọ̀ọ̀kan tí wọ́n bá gbé àwẹ̀ Ayyamul Bid, àwẹ̀ 13, 14, 15 nínú oṣù kọ̀ọ̀kan, so nínú ládá tí wọ́n máa ń ṣe náà ni. Ẹ wá jẹ́ ká wò nísìnyí, ẹni tó bá gbàwẹ̀ lónìí tí ń ṣe ọjọ́ kẹsàn-án inú oṣù Muharram, tó gbàwẹ̀ lọ́la tí ń ṣe ọjọ́ kẹwàá inú oṣù Muharram, ọjọ́ kọkànlá náà tó jọ pé èèyàn lè gbàwẹ̀ rẹ̀ bákan náà tí ń ṣe inú oṣù Muharram, ẹ wá máa wo ládá tí ó wà fún ẹni bẹ́ẹ̀. Bó ṣe wá gbàwẹ̀ ọjọ́ kọkànlá wọn, sẹ́wọ̀n pọ́jọ́ kọkànlá wọn yóò máa já sí pé yóò bọ́ sí ọjọ́ kíni, ọjọ́ Sunday. Ọjọ́ kọkànlá yóò já sí pé yóò máa bọ́ sí ọjọ́ Sunday báwọn. Ọjọ́ kejìlá, ọjọ́ Monday lòun, ọjọ́ tó jẹ́ pé èèyàn tún lè gbàwẹ̀ náà ni àwẹ̀ súnnà, àbí? Tó bá tún wá gbàwẹ̀ ọjọ́ Monday òun tán, ọjọ́ Tuesday ọjọ́ kẹtàlá, ọjọ́ Wednesday ọjọ́ kẹrìnlá, ọjọ́ Thursday ọjọ́ kẹẹ̀dógún, tí ń ṣe 13, 14, 15. Àwọn oṣù ojú ọ̀run, àwọn àwẹ̀ ayyamul bid, ọjọ́ tí òṣùpá máa mọ́lẹ̀ gbò, tánàbí sallallahu alaihi wasallam tó bí wá pé nínú súnnà ní ká gbàwẹ̀ láwọn ọjọ́ ni. So ká sọ pé bí ọjọ́ méje àbọ́jọ́ mẹ́jọ ló tó tẹ̀léra wọn tá lè fi gbàwẹ̀, lẹ́ni tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tó bá fún ní yọ̀ǹda láti ṣe irú ẹ̀, tó sì jọ wípé yóò sì bá níwájú Ọlọ́run ọba àlékẹ́ ọlá ju bóun gan ṣe lérò lọ. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní wa ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu inda Allahi huwa khayran wa a'zama ajra. Ọlọ́run ní gbogbo tẹ́ bá ṣe síwájú Ọlọ́run ọba àlékẹ́ ọlá lóore, tajiduhu inda Allah, ẹ bá níwájú Ọlọ́run ọba àlékẹ́ ọlá tó jọ wípé yóò dáa ju bẹ́yìn gan ṣe lérò lọ. Ẹlòmíì nǹkan kékeré ní ó ṣe tóun ò ní káàkún, Ọlọ́run ọba àlékẹ́ ọlá yóò sì fi gbéga nípò. Èyí náà lọ pẹ̀lú gbólóhùn Ànábì sallallahu alaihi wasallam. Tánàbí sallallahu alaihi wasallam sọ pé innal abda la yatakallamu bi kalimatin min ridwanillah la yulqi laha bala yarfa'u Allahu biha darajat. Ànábì ní ìgbà míì bẹ tó jẹ́ wípé ẹrú ó sọ nǹkan kan, ẹrú sí Ọlọ́run ọba kan yóò wí gbólóhùn kan tó jẹ́ wípé la yulqi biha bala, òun ò ní kákùn kankan, kò tiẹ̀ ní rí sí pé òun tiẹ̀ sọ nǹkan kan tó tiẹ̀ wúlò kan. Ànábì ní yarfa'u Allahu biha darajat, Ọlọ́run ó sì fi gbéga nípò pé pẹ̀lú gbólóhùn tó wí yìí, pẹ̀lú iṣẹ́ kékeré tó ṣe yìí, ipò rẹ̀ láti Jánnà, ipò tí ó ga ni. Ànábì ní wa innal abda la yatakallam bi kalimatin min sukhtillah. Ànábì ní bẹ́ẹ̀ náà tún wá ní ìmọ̀ ń bẹ nígbà míì tẹ́rù ó wí gbólóhùn kan nínú gbólóhùn tó jọ pé gbólóhùn ó bọ́ sí, yóò bọ́ sí tọ́lọ́run ọba àlékẹ́ ọlá ó bínú sí, la yulqi laha bala. Bẹ́rù tó wí gbólóhùn tó dùn Ọlọ́run ọba náà bóhun ṣe wí tí ó kásì kankan ní, bẹ́ẹ̀ náà lòun náà wí gbólóhùn tó yẹ pé yóò bí Ọlọ́run ọba náà tí ò ní kásì kankan. Bóyá nìkan wá tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀ nísìn, Instead kó sọ fún pé à, ẹ má bínú, Ọlọ́run ó bò yín láṣìírí, èmi náà tí à ń ní tó nǹkan lọ́wọ́. Yóò sọ pé àṣẹ́mi ni mo kó bá yín ni? Nígbà tẹ́ bá ti lu ọ̀dọ́ yín, tẹ́ ti lálà sí ọ̀dọ́ yín tán, ẹ wá máa fàgbàlagbà ráre káàkiri.